Kí ni mo fẹ́ jẹ láàárọ̀ ìbá Ọlọ́run? Ìyàwó àtọmọ náà wà nílé, wọn tí mọ nǹkan tó máa jẹ báyìí. Ah! Owó náà yìí gangan ni problem, owó ná, owó ná. Bàbá yẹn dẹ̀ ya wèrè gan. Well done, well done, well done, well done, well done. Ọlọ́run á jẹ́ kó mú ọ, Ọlọ́run jẹ́ kó mú ọ. Bàbá nìkan ni máa ń rí là nǹkan mọ́ lórí báyẹn.
Ta ló ń pè mí kẹ̀? Ah, alàgbàre o. Hello.
Hello sir. Hello, ẹ káàárọ̀ sir, àlàáfíà fún yín sir.
Wòlíì Táyé.
Olúwa wà pẹ̀lú yín sir. Ẹ kújọ́ mẹ́ta.
Àwárẹ̀ yẹn, àwárẹ̀ yẹn, àdúpẹ́, àdúpẹ́, adẹ́kù dédé COVID-19 wẹ̀.
Ah, daddy, mo máa rí ìran kan sí yín lálẹ́ àná sir. Mo rí àfihàn kan mi sir sí yín.
Mo rí vision sí mi.
Bẹ́ẹ̀ ni sir.
Ah, wọ́n ṣe ìṣòro ṣá.
Ah, daddy, ìran yẹn lágbára o, màá dẹ̀ fẹ́ kẹ́ gbégbèsè lórí ẹ̀ ní kíákíá sir.
Alright, mo ń gbọ́ sir, mo ń gbọ́.
Ok. Ẹ ń tẹ́ ó ṣẹlẹ̀ ni pé nínú àlá yẹn mo rí pé gbogbo nǹkan ó dí pa. Mo rí bí inú ilé kan báyìí tí ò nílẹ̀kùn, kò ní fẹ́ ọ̀ṣà, bígbà tí wọ́n wà nù fence tí ò nílẹ̀kùn, kò sọ́nà àbáyọ, bígbà tí nǹkan dí fún yàn. Àfihàn mi pé presently iṣẹ́ yín ò lọ déédéé, gbogbo nǹkan ò rí bó ṣe yẹ kó rí.
Bẹ́ẹ̀ ni sir, dédé dédé iṣẹ́ ìlọ dédé.
Gbogbo àwọn iṣẹ́ náà tẹ́ ń fọkàn sí, tán ti promise náà tẹ́lẹ̀ pé wọ́n máa gbé fún yín, wọn padà gbé gbogbo ẹ̀ fún yín, gbogbo ẹ̀ wá ń jọ bí promise and fail.
Dédé náà tó ń fẹ́ máa jọ promise and fail. Dédé àwọn bí rárá fọ a máa ti ṣiṣẹ́ àwọn ìfẹ́ gbé pátí ẹni á ti fọkàn sí fọ a máa gbọ́wọ́ níbẹ̀ o, a máa gbọ́wọ́ níbẹ̀ o, ṣé dédé ṣọ́n dédé stop.
Bẹ́ẹ̀ ni bá ṣe ń fi hàn yẹn hàn mí nìyẹn sà. Nínú ìṣípayá yẹn, wọ́n á ń bèèrè Olúwa pé Olúwa, kí ló lè fa gbogbo ìdíwọ́ yìí fún odindi àwọn bàbá wa nínú Olúwa?
Dédé rẹ̀ wá sọ ilé náà yìí ká máa wá ṣe sí báyìí ṣe o ní solution.
Wọ́n wá ní iṣẹ́ ayé ni sà, bí àwọn ayé ló wà nídìí ọ̀rọ̀ yẹn.
Iṣẹ́ ayé ni.
Bẹ́ẹ̀ ni.
Ok, kèmí náà mo rò bẹ́ẹ̀, mo rò wà fọ ayé rò má jẹ.
Àwọn ló dí gbogbo ọ̀nà yẹn, àwọn iṣẹ́ tó yẹ kẹ́ gbà tẹ́ fi rí gbà yẹn, àwọn ayé ló wà nídìí ẹ̀. So ẹ máa ní 6-5 sà.
Ó máa ná mi ní 6-5.
Ẹ máa ní 6-5, 6-5. So òun la máa fi ṣe àwọn ètò àdúrà tó yẹ ká ṣe yẹn, lógún bá ṣẹ́ ní ọ̀nà ńlá.
Wòlíì Táyé, wẹ́nì kúre. Orí mi ní àgbàlagbà wa ìwò dẹ́fẹ̀ yán mi jẹ. Wẹ́nì kúre gbérò wa yẹn. Bó ṣe fọ ayé ṣe mí, ayé ṣe, ayé ṣe bà rẹ, ayé ṣe yè rẹ, ayé ṣe àwọn grandfather rẹ. Níka àgbà nínú lockdown. Kí COVID-19 wè kò mú dédé everybody kò sẹ́ni mọ́lé. Kó wà sẹ́mi fọ ayé rẹ̀ ṣe mi. Wọ́rọ́ fọ èmi ní common sense. Wọ́rọ́ fọ mi ní common sense. Kóní ọba mò ń ṣe MC, MC mò ń ṣe ní party. Wọ́n dẹ̀ for social distance. Èsì party, èsì show, èsì ọkàn, èsì church, èsì àjọ̀dún, èsì anniversary. Ìjọba yìí lock me down. Olóṣà rẹ̀ wọ́n náà wò broke lé wọ́n mọ̀ fọ́ ẹ̀mí náà broke. Charge your broke. Wà fún ayé ṣe pàṣẹ pàwé dédé ayé ṣe, ayé ṣe governor, ayé ṣe president, ayé ṣe senator, ayé ṣe ambassador, ayé ṣe dédé ní everybody worldwide. Ayé ṣe wà papọ̀. Kó bá jẹ́ fún ayé lóòótọ́ rọ̀ fọ orí ọmọṣẹ́ mi, ayé rẹ̀ ṣe everybody. Làwa ṣẹkúnṣẹ́, làwa ṣẹkúnṣẹ́, làwa ṣẹkúnṣẹ́. Ìró mu wá yẹn ege tèmi mo bọ́ nẹ̀ olóṣì.
Okay sir, okay. Huh? Church.
Àwọn kan dẹ́ wà náà yẹn o, wọ́n máa ti force trap yẹn. Kò bá dẹ́ wọ̀ ní kó gbẹ́rùn burúkú dání kẹ́nìkan máa pa ọ̀rẹ́ fọ time ra wá wé iṣẹ́ ẹ lọ dédé, ayé rẹ̀ ń ṣe ẹ̀ wò ní promise and faith, ayé rẹ̀ ń ṣe kó ní tó láwọ̀ trap kan. Owó yẹ kó fún jẹun kó la kórọ́nà kan kí yẹn máa fún máa ṣe kó máa fún máa ṣomi ẹja tó ń lé nonsense.